Ìtàn ìlú Ìlọrin apá kẹjọ. Àfọ̀njá pe Álímì pé kó wàá máa bá òun gbé ńìlọrin. Bí mo ti ń bá ọ̀rọ̀ mi bọ̀, kì í ṣe àwọn Fúlàní tí wọ́n dé ni wọ́n láwọn fẹ́ẹ́ gba Yorùbá o. Àfọ̀njá ló fẹ́ẹ́ fi Yorùbá sábẹ́ ẹ̀, kó máa pàṣẹ lé gbogbo Yorùbá lórí, kó sì máa jẹ irú ayé tí Aláàfin ń jẹ lọ́yọ̀ọ́ ńìlọrin. Ọ̀rọ̀ náà ló bí àwọn Yorùbá tó kù nínú tí wọ́n fi gbéná wojú ẹ̀, tí wọ́n múra láti jẹ Ìlọrin run. Òjó, ọ̀kan nínú àwọn ọmọ Baṣọ̀run Gáà tó sá lọ sílẹ̀ Ìbàrìbá lásìkò tí wọ́n jẹ ilé bàbá ẹ̀ run, ló padà wá pẹ̀lú àwọn ọmọ ogun ibẹ̀ tó lóun máa ṣáájú wọn láti yanjú Àfọ̀njá. Ogun ọ̀hún burú fún Àfọ̀njá, pàápàá nítorí Oníkòyí tó jẹ́ ọ̀rẹ́ ẹ̀ tó wà nínú àwọn tí wọ́n wà lẹ́yìn Òjó ọmọ Gáà. Àfọ̀njá ti lọ pàdé ogun náà lẹ́yìn ìlú, ṣùgbọ́n nígbà tó rí i pé kinní náà le, ó sá padà wá sílọrin. Ó sì ní káwọn ọmọ ogun òun kí wọ́n fi ara wọn ṣe odi, kí wọ́n dí gbogbo ọ̀nà pa, kí ogun àwọn Yorùbá náà má ṣe wọ Ìlọrin. Irọ́ ni. Ìgbà tí ogun náà dé, tó dé sílọrin tòótọ́, tí Òjó àtàwọn jagunjagun Ìbàrìbá ẹ̀ bẹ̀rẹ̀ ọfà títa, Àfọ̀njá rí i pé apá òun kò ká wọn. Ó kù díẹ̀ kí Àfọ̀njá ju awà sílẹ̀. Ó fẹ́ sọ pé òun ò jagun mọ́, káwọn ogun Yorùbá lè dáwọ́ bí wọ́n ti ń pa àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ dúró. Ìgbà náà ni Oníkòyí dalẹ̀ Òjó. Gbogbo bí nǹkan ti ń lọ ni Oníkòyí ti wòye pé bí Òjó ọmọ Gáà bá ṣe báyìí ṣẹ́gun, Òjó á tún di ẹ̀rù jẹ̀jẹ̀ sáwọn lọ́rùn bíi bàbá ẹ̀ ni. Ó sì mọ̀ pé òun mọwọ́ Àfọ̀njá ní tiẹ̀. Ó sàn fóun kí Àfọ̀njá ṣẹ́gun kí àwọn dá Ìlọrin sí ju kí wọ́n fààyè gba Òjó lọ. Ní Oníkòyí bá gbẹ̀yìn rán ọ̀kan nínú àwọn ọmọ ogun ẹ̀ sí Àfọ̀njá pé kó máa jagun lọ, kó má dáwọ́ dúró, nǹkan máa ṣẹlẹ̀ láìpẹ́ jọjọ. Ohun tó ṣẹlẹ̀ ni pé Oníkòyí bá àwọn olórí ogun Yorùbá tó kù ṣèpàdé ìmùlẹ̀. Nígbà tí wọ́n sì ṣetán, wọ́n mú àwọn ọmọ ogun Ìbàrìbá tí Òjó kó wá látẹ̀yìn, wọ́n bẹ̀rẹ̀ sí í pa wọ́n. Ọ̀rọ̀ kò kọ́kọ́ yé àwọn ọmọ ogun Ìbàrìbá yìí, àfi nígbà tí wọ́n rí i pé àwọn ọmọ ogun Oníkòyí kò mú kinní náà ní kékeré, wọ́n ń pa wọ́n lọ ni. Bí ogun àwọn Oníkòyí ṣe gbẹ̀yìn yọ sáwọn ogun Òjó nìyí, tí ogun Àfọ̀njá sì wà níwájú wọn. Ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n rí i pé ogun ti mú àwọn, ni wọ́n bá ń sá fógun. Ọ̀rọ̀ náà dàrú pátá mọ́ àwọn ọmọ ogun Yorùbá tó kù lójú, nítorí àwọn tí kò tẹ̀lé Oníkòyí nínú wọn kíá làwọn náà ń bógun lọ. Nígbà tí Òjó rí ibi tí nǹkan padà dorí kọ, òun náà mọ̀ pé ilẹ̀ ti rìn kó ilẹ̀, wọ́n ti fi ọ̀bẹ ẹ̀yìn jẹ òun níṣu. Àwọn èèyàn nígbàgbọ́ nínú Àfọ̀njá bí olórí ogun Yorùbá ju òun lọ. Ó kó àwọn ọmọ ogun ẹ̀ tó kù láì dúró mọ́, èrè lẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n gba Ìlọrin padà sí ilẹ̀ Ìbàrìbá. Kódà wọn kò gba ọ̀nà Ọ̀yọ́ lọ, ọ̀nà kọ̀rọ̀ míì ni wọ́n bá lọ. Bẹ́ẹ̀ ni Oníkòyí dalẹ̀ Òjó tí wọ́n ti jọ pinnu láti fòpin sí agbára Àfọ̀njá kí wọ́n sì jẹ Ìlọrin run, tó sì dá agbára Àfọ̀njá padà fún un. Ohun tí Oníkòyí ṣe yìí padà lẹ́yìn fún o, ó lẹ́yìn fún Yorùbá pàápàá, a kò sì gbọ́ nínú ẹ̀ títí di àsìkò yìí. Bó bá ṣe pé wọ́n yọ Àfọ̀njá kúrò nípò Ààrẹ Ọ̀nà Kakanfò ni, bóyá ó kú ni tàbí ó sá lọ, Ìlọrin á padà bọ́ sí abẹ́ Aláàfin Ọ̀yọ́ tó wà tẹ́lẹ̀. Ẹni tó bá sì jẹ́ Aláàfin tuntun á mọ̀ pé òun ní iṣẹ́ láti ṣe, nítorí á mọ bó ti máa tún ìdàgbàsókè ibẹ̀ ṣe. Àmọ́ ìbẹ̀rù ohun tó ṣẹlẹ̀ náà lé Àfọ̀njá léré o. Ó rí i pé ìṣòro ni láti gba ilẹ̀ Yorùbá sábẹ́ òun, àti pé ẹ̀mí òun kò dè rárá, nítorí kò mọ ibi tí wọ́n tún lè bá yọ sóhun. Ó ti rò pé Òjó ń padà bọ̀, pé lílọ tó lọ yẹn ó ń lọ kó ọ̀pọ̀ ọmọ ogun Ìbàrìbá sí i wá ni. Nígbà náà ló bẹ̀rẹ̀ sí wá agbára kún agbára, tó ń wá àwọn ọmọ ogun tí kìí ṣe Yorùbá nìkan, pàápàá àwọn Ìbàrìbá. Òun tó sì kó ọ̀pọ̀ àwọn Ìbàrìbá dé Ìlọrin nìyẹn. Bẹ́ẹ̀ ló ń wá iṣẹ́ àfáà kún iṣẹ́ àfáà, tó sì ránṣẹ́ sáwọn olóògùn gbogbo. Àsìkò yìí ló ti ránṣẹ́ pé Álímì pé kó máa bọ̀, kó wá ṣe iṣẹ́ àfáà míì fóun. Ìdí tó sì fi tún pé Álímì ni pé bóyá iṣẹ́ àwọn olóògùn ló dáhùn ni o, bóyá iṣẹ́ tíra àfáà Álímì ni o, Àfọ̀njá mọ̀ pé iṣẹ́ kan dáhùn, nítorí tí kò bá jẹ́ pé èdè àwọn èèyàn náà dàrú pẹ̀lú Òjó ni, òun ò lè gbé ilé ayé mọ́. Ìdí nìyẹn tó kúkú ṣe fẹ́ pa gbogbo ẹ̀ pọ̀, àti oògùn àti iṣẹ́ àfáà, kí wọ́n sá máa fi sọ́rí òun. Ohun tó tún jẹ́ kí Álímì wá bá Àfọ̀njá lẹ́ẹ̀kejì nìyẹn. Àfọ̀njá kò mọ̀, àwọn sọ̀mọ̀rí Ìlọrin náà kò sì rí i pé Álímì ti fojú sun Ìlọrin fúnra ẹ̀. Ó rí i pé ibi tó dára jù kí òun gbé ni. Pàtàkì ohun tó fa èyí ni pé kò tún sí ibi táwọn tààfáà tọmọ kéwú ti pọ̀ lójú kan bíi ọ̀dọ̀ Ṣọlágbẹrú nílọrin ní gbogbo ibi tó ti ń yípo nílẹ̀ Yorùbá pátá.
Gbogbo ibi tó bá lọ, òun ló ṣẹ̀ṣẹ̀ máa kó ọmọ kéwú jọ, òun náà ló sì máa bá àwọn alágbára ṣe iṣẹ́ àáfàá. Ohun tí àwọn èèyàn náà sì ṣe ń gbà á láàyè láti dúró tí wọ́n kò ju iṣẹ́ àáfàá lọ. Ọ̀pọ̀ ìgbà tó bá kó ọmọ kéwú jọ ni wọ́n máa ń túká mọ́ ọ lórí, nítorí àwọn bàbá wọn kò fi bẹ́ẹ̀ rí sí ti kéwú. Tíra ni wọ́n fẹ́ kí Álímì ṣe fáwọn. Àwọn tí wọ́n ń sọ pé jihad ní Álímì ṣe dé Ìlọrin, àfi kí Ọlọ́run foríjì wọ́n fún irọ́ àti àìmọ̀kan wọn. Nígbà tí Álímì ti ń yípo ilẹ̀ Yorùbá kiri pẹ̀lú àpò Fúlàní ẹ̀ lápá, jihad kò tí ì bẹ̀rẹ̀ rárá. Kò sí jihad níbikíbi lágbègbè wa ní 1796, kò tí ì bẹ̀rẹ̀ ní Gòbírí. Uthman Dan Fodio fúnra ẹ̀ sì ń ṣe iṣẹ́ olùkọ́ni. Lára àwọn Fúlàní ìgbà náà tí wọ́n máa ń dárìn gbòǹdókò kiri láì ní ẹnìkan ní Álímì. Ohun tó sì gbé délẹ̀ Yorùbá nìyí. Apá Mali lòun ti wá, tó gba ọ̀nà Abidjan, tó gba bẹ̀já sí Ghana kó tó di apá ilẹ̀ Yorùbá níbí. Òun kò bá ọ̀nà Sókótó wọlé yìí. Àwọn tí wọ́n ń sọ oríṣiríṣi ìtàn yìí kàn ń ra ipò fún un lásán ni. Ìyẹn kò sọ pé Álímì kì í ṣe èèyàn gidi o. Ẹni tó fi ilé ẹ̀ sílẹ̀ tó ń fúrúgbìn ìmọ̀ káàkiri, èèyàn gidi ni. Bí àwọn Kìrìsìtẹ́nì tí wọ́n ń rin ayé kiri nígbà náà fún ìhìnrere lòun náà. Ṣùgbọ́n Álímì kì í ṣe oníjìháàdì, àfi ẹni tó bá ń purọ́ mọ́ ọ. Nígbà tí ẹ bá wo gbogbo ìlú tó yí Ìlọrin ká, ẹ ó rí i pé kò síbi tí wọ́n ti ń jẹ ẹ́máyà ńbẹ̀. Ọba ni wọ́n ń jẹ, kódà títí dé ilẹ̀ àwọn Ìbàrìbá àti Tápà. Ohun tó sì fà á kò ju pé Álímì kò ti ilẹ̀ Haúsá wá sílọrin. Láàrin àwọn Yorùbá ní ilẹ̀ Yorùbá ló ti ń yídìí ẹ̀ kiri. Kódà kì í ṣe ẹni tó gbọ́ èdè Haúsá pàápàá, nítorí kò gbé bẹ̀. Yorùbá lèdè tó gbọ́, nítorí níbẹ̀ ló ti gbé títí. Kò sì sóhun tí Àfọ̀njá ń torí ẹ̀ wá Álímì ju pé ó fẹ́ ẹni tó máa ṣe oògùn tàbí tírà fóun tí òun fi máa borí àwọn tó bá dojú ogun kọ òun. Ohun tí Àfọ̀njá ń wá kiri tó fi tún ránṣẹ́ pé Álímì lẹ́ẹ̀kejì nìyẹn. Nígbà tí Álímì ń padà bọ̀ lásìkò yìí láti Ìsẹ́yìn, òun náà mú àwọn ọmọ kéwú tirẹ̀ bíi méjì lẹ́yìn. Ó fà wọ́n tó kù sílẹ̀ sílé àwọn bàbá wọn. Lẹ́yìn tí àáfàá Álímì ṣe iṣẹ́ fún Àfọ̀njá tán, ó tún padà lọ. Ṣùgbọ́n kó tó padà lọ yìí, àjọsọ ọ̀rọ̀ ti wà pé ó máa padà wá, kó kúkú wá dúró sílọrin kó máa ṣe iṣẹ́ àáfàá ẹ̀. Àfọ̀njá sì lérí láti tọ́jú ẹ̀ dọ́ba. Ohun tó mú Álímì padà sílọrin nìyí. Ìyẹn sì jẹ́ lẹ́yìn ẹlẹ́ẹ̀kẹta tó ti ń wá tó ń lọ. Ìgbà tí Álímì ń bọ̀, kò wá pẹ̀lú ọmọ ogun, bẹ́ẹ̀ ni kò sì wá pẹ̀lú èrò. Ìwọ̀nba òun ìyàwó tó ní pẹ̀lú àwọn ọmọ kéwú tí wọ́n rò pé àwọn lè tẹ̀lé láti lọ nímọ̀ ohun tó ń ṣe ni. Èyí ni pé kì í ṣe pé Álímì kó ọmọ ogun wá sílọrin o, nítorí kò ní. Bẹ́ẹ̀ ni kò káwọn oníjìháàdì wá, nítorí kò tíì sí jìháàdì. Ó wá sílọrin láti wá ṣe iṣẹ́ àfáà ni. Àfọ̀njá ló sì ránṣẹ́ pé Àfọ̀njá náà ló fún un níbi tó ń gbé, tó pàgọ́ fún un. Gàá tó pa fún un náà ni wọ́n sọ di Gìrí Álímì. Bí ẹnìkan bá sì ní ẹ̀rí tó dájú lórí ibi tí Álímì ti wájú ilẹ̀ Yorùbá lọ nígbà náà, tàbí àrídájú pé Fúlàní Sókótó ni, kí èyí tó bá gbọ́ èdè àwọn Fúlàní Sókótó nínú àwọn tí wọ́n ní Fúlàní làwọn nílọrin jáde wá, kò lè ṣeé ṣe, nítorí Álímì kì í ṣe ará Sókótó, kì í ṣe ará Gwandu, Fúlàní ọ̀nà jíjìn ni. A ó máa bá ìtàn náà bọ̀ lọ́sẹ̀ tó ń bọ̀.